Mo kí gbogbo ọmọ Yorùbá nílé lóko nírìn àjò. Kí Olúwa Ọlọ́run àwọn bàbá wa Abraham, Isaac, Jacob kó dúró tì wá, kó má fi wá sílẹ̀ ní ìgbà kan. Orílẹ̀-èdè Yorùbá náà, kí Olúwa Ọlọ́run kó máa ṣe alákòóso. Gbogbo àwọn tó ń bẹ nídìí ètò náà, màmá wa Modúpẹ́ Onítìrí Abíọ́lá àti gbogbo àwọn tó dúró tì wọ́n jọ ṣiṣẹ́ náà, kí ọba òkè kó dúró tì wọ́n, tí wọ́n ṣe àṣeyege. Gbogbo ogun kógun tó lè fẹ́ dìde sí wọn, kí Olúwa Ọlọ́run lórúkọ Jésù kó ṣẹ́gun. Ilé oko ní àjò wọn, Ọlọ́run kó dúró tì í ní orúkọ Kristi. Mo tọrọ, mo bẹ̀bẹ̀, àmín lórúkọ Kristi. Ètò yìí ó máa dúró lórí Ọbásanjọ́, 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 gẹ́gẹ́ bí fídíò tá a rí tó ń lọ lẹ́nujọ́ mẹ́ta nípa bí Ọbásanjọ́ bó ṣe dojú àwọn ọba aládé, bó ṣe dojú wọn bolẹ̀, bí Ọbásanjọ́ ṣe da ojú àwọn ọba aládé, bó ṣe dojú wọn bolẹ̀.
Gómìnà ní ipò.
Ohun tí ó lè ṣe fún àwọn ọba ti àwọn northern states,
ní ọba lọ. Ṣe gómìnà tó bá ṣe gómìnà mọ́ mo ṣe president,
tí ó lè ṣe fún ọba àwọn amúnisìn, àwọn tó gba agbára lọ́wọ́ àwọn ọba wa, àwọn British, ohun tí ó lè ṣe fún wọn, Ó ń ṣe fún àwọn tiẹ̀.
ṣùgbọ́n dọ̀bálẹ̀ fún mi.
Kí ló ń ṣẹlẹ̀ níwájú wa tá ń rí? Ohun tó ń ṣẹlẹ̀ ni pé
So ẹ jẹ́ kí a gbé àṣà
wọ́n ń lo Ọbásanjọ́ láti ṣe kí ni?
ká gbé lárugẹ.
Láti tún ohun tí àwọn amúnisìn ti ṣe tẹ́lẹ̀, láti tún ṣe gan, láti tún ṣe lórílẹ̀‐èdè Yorùbá. Kí ni àwọn amúnisìn ṣe ìgbà tí wọ́n wá kó wa lẹ́rú, tí wọ́n colonize wa? Wọ́n ṣe kí ni? Wọ́n gba agbára lọ́wọ́ àwọn ọba wa. Wọ́n create another system of government tó yẹ pé àwọn ní governor, wọ́n wá ní àwọn amúnisìn, àwọn ní àwọn ẹrú, àwọn ajá tí wọ́n ń lò, tí wọ́n fi ń darí oko ẹrú, slave colony. Nígbà táwọn amúnisìn wá, wọ́n ọ̀nà tó fi gbàgbára lọ́wọ́ àwọn ọba wa ni pé wọ́n create another form of government tó yẹ pé wọ́n yan governor. Lẹ́yìn governor ni wọ́n yan àwọn bíi ajá wọn tí wọ́n máa darí slave colony. So nígbà tí wọ́n fi orílẹ̀-èdè wa sílẹ̀,
Age, ọjọ́ orí.
Wọn ò fi sílẹ̀ ti ẹ̀mí ti ẹ̀mí. Wọ́n ní àwọn ajá tí wọ́n ń lò tó ń ṣiṣẹ́ fún wọn.
Nígbà tó bá ṣe ń ṣe gómìnà.
Tá bá wo gbogbo àwọn ajá yẹn, ẹ máa rí pé orílẹ̀-èdè wọn ni gbogbo àwọn ajá yẹn ti kàwé, títí dé gbogbo àwọn military president wa.
Bá ṣe tí ò bá Mo ń dọ̀bálẹ̀ fọba. Ọba ó dọ̀bálẹ̀ fọba.
Orílẹ̀-èdè àwọn amúnisìn, àwọn British, wọn ti kàwé. Àwọn náà ni wọ́n ń lò láti ìgbà yẹn di ìsìn.
So ẹ jẹ́ kí wa ká gbé lárugẹ.
A máa rí pé láfíríkà, President tí ò bá ti ṣe ti àwọn amúnisìn, kí wọ́n máa ṣe fún wọ́n máa pa, wọ́n máa pa. Àwọn French ní o, àwọn British ní o, gbogbo àwọn méjèèjì, ẹni tí ò bá ti ṣe tiwọn, wọ́n máa pa ẹni ẹni tàbí kí wọ́n yọkùn bí president. Ṣùgbọ́n mostly wọ́n máa ń pa wọ́n ni. Tẹ́ bá wo gbogbo àwọn president tó ti jẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, àti military president ní o, àti presidential ní o, àwọn amúnisìn yìí, àwọn ni ó ń darí gbogbo wọn. So ohun tí wọ́n lo Ọbásanjọ́ fún ní ìsìn ni pé gẹ́gẹ́ bí wọ́n ṣe gba agbára lọ́wọ́ àwọn ọba wa tẹ́lẹ̀, wọ́n rí i pé àwọn èèyàn ti fẹ́ máa jí dìde. Àwọn Yorùbá, African countries, gbogbo wọn ti ń jí dìde, torí pé Ọlọ́run sọ pé nígbà ìkẹyìn ó máa jí wa dìde nínú oorun tó ń fi kùn wá. So wọ́n rí pé àwọn èèyàn fẹ́ máa jí dìde káàkiri gbogbo Áfíríkà. Kí ni wọ́n tún wá ṣe? Àwọn British náà ló ń lo Ọbásanjọ́ náà, àwọn amúnisìn náà ló ń lò láti ṣe kí ni? Láti repeat
Age,
Bí wọ́n ṣe gba agbára lọ́wọ́ àwọn ọba wa nígbà àkọ́kọ́, kán tún gba agbára, kán tún ṣe kí ni, kán tún rí àfàmẹ̀, kán tún fi múlẹ̀ dáadáa.
Nígbà tó bá ṣe ń ṣe
Kán rí àfàmẹ̀, kán fi múlẹ̀ pé àwọn ọba yín o, abẹ́ wa ni wọ́n wà.
ṣe gómìnà mọ́. Nígbà tí mo ṣe Mo ń dọ̀bálẹ̀ fọba.
Nígbà tí Ọbásanjọ́ pé
Yàrá ọba ó dọ̀bálẹ̀ fún mi.
ká gbé culture wa lárugẹ, níbo ni Ọbásanjọ́ ti kàánú culture wa wípé Yorùbá máa ń ní president àbó máa ní governor?
Ẹ jẹ́ kí a gbé Ká gbé lárugẹ.
Níbo ni Ọbásanjọ́ ti kà wípé Yorùbá máa ń ní president àbó máa ń ní governor? Àwọn president, governor, ó ní new system tí wọ́n fi gba agbára lọ́wọ́ àwọn ọba wa. The same thing náà ni wọ́n tún pe Ọbásanjọ́ ránṣẹ́ again. Ọbásanjọ́, ara àwọn tí wọ́n ti ń lò against wa ní tẹ́lẹ̀, wọ́n tún pè ránṣẹ́ again ni pé jẹ́ kí àwọn people yìí mọ̀ o wípé àwa la jọba lórí yín o. President ó lágbára ju ọba lọ, governor lágbára ju ọba lọ. Tí Ọbásanjọ́, gẹ́gẹ́ bó ṣe sọ pé ká gbé àṣà wa lárugẹ, ó mọ̀ pé àwọn tó ń pè ní ọba, ó ba lórí ohun gbogbo ló mean. Kí ni meaning president? Kí ni meaning governor? Tẹ bá béèrè lọ́wọ́ ẹ̀, kò lè mọ̀. Ẹ béèrè lọ́wọ́ Ọbásanjọ́, kí meaning president, kí meaning governor? Tó bá mọ̀, á rí i pé new system táwọn amúnisìn gbé wá láti gba agbára lọ́wọ́ àwọn ọmọ Yorùbá ni. Tí wọ́n bá gba agbára lọ́wọ́ ọba, kì í ṣọba nìkan wọ́n gba agbára lọ́wọ́ ẹ̀, wọ́n gba agbára lọ́wọ́ gbogbo àwọn èdè tó jọba lé lórí.
Àti ipò.
Àwọn amúnisìn mọ spiritual impact gbogbo kìíní, ìtorí àwọn ṣe máa ń lo symbology. Nǹkan tí Ọbásanjọ́ lọ ṣe ẹ̀, symbology, ohun tó máa create symbol sínú àwọn èèyàn wa, àwọn ọmọ Yorùbá, wípé àwọn system táwọn gbé sílẹ̀, òun náà ló yin overrule gbogbo, òun ló jọba lórí àwọn ọba wa.
Tó bá ṣe dọ̀bálẹ̀ fọba. Yàrá ọba ó
Ohun tó jọba lórí àwọn ọba wa ló jọba lórí gbogbo àwọn ọmọ Yorùbá.
So ẹ jẹ́ kí a gbé àṣà wa, ká gbé lárugẹ.
Níbo ni Ọbásanjọ́ ti rí adé lórí president àbúrò governor? Wọ́n wá wọ́n pé orí adé, orí adé, orí adé, ó dúró gẹ́gẹ́ bí ẹni tó represent Ọlọ́run lórílẹ̀‐èdè ayé. Kò sí ẹlòmíì tó tún gbé, kò sí ẹlòmíì tí adé yẹn gbọ́dọ̀ tẹríba fún mọ́. Adé tó wà lórí ẹ̀yẹn, adé orí adé yẹn represent Ọlọ́run, ẹni tó represent Ọlọ́run, ipe eléyìí ni ẹni tó dúró gẹ́gẹ́ bí representative mi lórílẹ̀‐èdè ayé. Òun ni wọ́n pè ní orí adé. Ọba ó bà lórí gbogbo. Àwọn ọmọ Yorùbá, ìran àyànfẹ́ ni wá. Ọ̀kan lára ẹ̀yà 12 Ísírẹ́lì tí ń ṣe ẹ̀yà Júdà, ẹ̀yà Júdà. Tẹ́ bá wo gbogbo àwọn ọba wa nílẹ̀ Ísírẹ́lì, Saul ni, King David ni, King Solomon ni, King Rehoboam ni, King Asa, King Hezekiah, ẹ máa rí pé bí Ọlọ́run ni àwọn ọmọ Israẹli ṣe máa ń ṣe wọ́n, nítorí pé kí ni?
Àti ipò.
Lẹ́yìn àwọn ló tẹ̀lé Ọlọ́run, lẹ́yìn Ọlọ́run, àwọn ọba ló tún tẹ̀lé Ọlọ́run.
Jẹ́ ní ọba lọ. Nígbà tó bá
Ṣùgbọ́n kí ni wọ́n lo Ọbásanjọ́ fún?
Tó bá ṣe
Láti sọ wá sí oko ẹrú ègé, láti sọ pé ẹ wà lóko ẹrú, ẹ yìí wà lóko ẹrú o. Lọ fi hàn wọ́n pé àwọn ọba yín, wọ́n gbọ́dọ̀ dìde fún governor, wọ́n gbọ́dọ̀ dìde fún president. President tí ò ní adé kan lórí.
So ẹ jẹ́ kí a
Bẹ́ẹ̀ lẹ́ pé 4 years ẹ̀ tó bá ti lò ń lọ.
gbé lárugẹ.
Ọba máa ń jọba títí ìgbà tó máa fi fayé sílẹ̀ ni. Ọba ó máa jọba títí ìgbà tó máa fi fayé sílẹ̀. So ọba ní ìsìn tó tẹríba fún president tó wà mẹ́ ní ìsìn, tí president yẹn bá tún kó mẹ́ ní ìsìn, ṣé ó tún máa tún tẹríba fún president yẹn ni? Àbí president yẹn ní ìsìn kò lè títí ayérayé, títí láéláé ní ìsìn, president yẹn ò lè tẹríba fún ọba yẹn mọ́? President yẹn pé ó yìí máa wá tẹríba fún ọba tó bá kò lórí oyè. So kí ni mí ní pé ọba ní ìsìn ó ń tẹríba fún president?
Nígbà tí president wà ń bẹ̀ tí ì ṣe system tiwa, ẹ̀ ń lo foreign culture tí wọ́n fi gbá yín lójú, tí wọ́n fi fọ́ yín lójú. Ẹ̀ ṣé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bí Ọbásanjọ́ ni wọ́n mọ̀ wípé tó bá ti gbàgbára lọ́wọ́ ọba yín, wọ́n ti distort culture yín, system yín, everything ti bàjẹ́, wọ́n ti destroy it, wọ́n ti destroy ẹ̀. Ibẹ̀ lẹ máa rí common man tó máa gbé kí lọ́ba fẹ́ ṣe fóun, common man lójú títì tí ò gbọdọ̀ gbẹnu sókè níbi tí ọba bá ti wà. Ọba máa fọba ṣeré, kọba yín wo ẹgbàgbé ọba yẹn, ọba kan jọba lórí ayé rẹ̀ láàfin ni o.
Tójú tí ẹ ní
Abomination tó ń jẹ́ kí àwọn ọmọ Yorùbá máa commit nìyẹn.
nígbà tó bá ṣe Tó bá ṣe
Common man ní lórí títì, ẹ máa gbọ́ ọba yín yàn jẹ́ nǹkan, ọba wo ọba yín kan yẹ kó máa ṣe tiẹ̀ láàfin, kí ló fẹ́ ṣe?
Tí ń bá wọ
Òun náà ni Ọbásanjọ́ ṣe yẹn, àpẹẹrẹ yẹn ló fi hàn wọ́n. Kí Ọbásanjọ́ kó mọ̀ wípé ọmọ ládéládé ni wá. Ẹ̀ ìdí tó ṣe pé ọba ní ó bà lórí ohun gbogbo oní pé lẹ́yìn Ọlọ́run ló kù.
Ẹ jẹ́ kí àṣà wa gbé lárugẹ.
Lẹ́yìn Ọlọ́run, ọba ní kù. Kò gbọ́dọ̀ tún tẹríba fún ẹ̀dá alààyè kan, kò gbọ́dọ̀ tún dìde lórí ìjókòó fún ẹ̀dá alààyè kan mọ́. Tó bá ti ṣe, ó ti kùnà sófin Ọlọ́run. Ó mi pé ó ń sọ wípé Ọlọ́run dìde dúró fún èèyàn nínú ẹni ẹ o kọ́ pé àwọn áńgẹ́lì, àwọn ogun ọ̀run wá síwájú Ọlọ́run ní ìsìn. Wọ́n á gbọ́dọ̀ wá dìde fún àwọn áńgẹ́lì àbó dìde fún àwọn ogun ọ̀run. Abomination tó Ọbásanjọ́ tó commit nìyẹn. Kò mọ Ọbásanjọ́ mọ ẹrù, kò mọ gravity nǹkan tó commit yẹn. Ó ń sọ fún èèyàn wípé Ọlọ́run, kí Ọlọ́run kó dìde fún èèyàn. Mí nìkan tó ṣe nìyẹn. Kó lọ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, kí Olúwa kó bùkún fún wa. Orílẹ̀-èdè Yorùbá náà ó ti dé. Ẹ fi owó sínú àpò òmìnira. Ẹ jẹ́ ká wà nú àwẹ̀ àtàdúrà ká fi gbé ìjọba náà wọlé. Kí Olúwa kó bùkún fún wa. Àmín lórúkọ Kristi.